Oyedokun M.O. is my name. I'm a teacher at the Community High School, Ahoro Esele.
My heart goes out to my people in Ogbomoso, especially to the people in Orire local government, where the recent unfortunate bandit attack took place. My sincere condolences to the families affected. There's not much to say other than to urge the security operatives and the government to swing into action to make sure to secure the return of the abducted and also bring the perpetrators to book. I also want to use this medium to thank Honorable Lamiju Akala for your swift response, for visiting the community that was affected. You are part of the representative of Ogbomoso people, and you were there. You urged the government to swing into action and the security operatives to also do the needed. That being said, and once again, my condolences to the families affected.
Alátẹ́gùn tó kásọ ní yàrá, àdánwò ni o.
Àdánwò ni o.
Kẹ́ni tó wọ́ sọ́run má sùn lọ.
Kẹ́ni tó wọ̀ sọ́run
má sùn lọ. Kẹ́ni tó wọ́ sọ́run má sùn lọ o. Kẹ́ni tó wọ́ sọ́run má sùn lọ.
Kẹ́ni tó wọ̀ sọ́run má sùn lọ.
Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́.
Alẹ́ ni Ọlọ́run bá là ló lè yọ o.
Ló lè yọ o.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Àmín o, kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi o. Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Àwàsí Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Dámọ̀lọ́wọ́ ayá.
Alukurani ní ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. Alukurani ní ظهر الفساد, àdánwò gbalẹ̀ ògbóko. ظهر الفساد, ìbàjẹ́ gbalẹ̀ ògbóko. Ibi tá expect pàdánwò lè wọbẹ̀, àdánwò wọbẹ̀ tó máa dá màá bá fọwọ́ lẹ́ràn.
Allah.
Bima كسبت أيدي الناس, àdánwò tí bá ń gbé gbàgbọ́ lọ, tó ń gbé odidi ilé, majority ẹ̀ kì í ṣe natural. Bima كسبت أيدي الناس, result iṣẹ́ táwọn kan ṣe nínú ènìyàn ni o. ليذيقهم بعض الذي عملوا, ní tìtorí ká ẹ lè jẹ nínú ìyà tẹ́ ẹ fọwọ́ ara yín fà. لعلهم يرجعون, bóyá ẹ̀jẹ̀ ronú, ẹ padà sẹ́yìn. Àyà Kùránì kan tó wá ní واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة. Ẹ bẹ̀rù àdánwò tí ò ní dé báwọn tí wọ́n fọwọ́ fà nìkan mọ́. Àwọn tí wọ́n fọwọ́ fà àdánwò yìí, 90% tí wọn ò jẹ́ nǹkan kan nínú ìyà yìí.
Allah.
Àfikọ́ lọ́hún ó là wá. Ó bà nínú jẹ́ gan, ó mú mi jẹ́ lójú abiyamọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Yàwọ́ta, tó ṣẹlẹ̀ ní Aláùsá, tó ṣẹlẹ̀ lórí ire local government, ó bàyàn nínú jẹ́ gan. Káwọn kan dẹ̀ wọ̀lú, kán sì pọ̀, kán wọṣọ sójà, kán dẹ̀ wé kíní kíní mídìlì tí wọ́n máa ń wé, tí àwọn ọ̀gá ńlá àwọn bandit tí wọ́n máa ń wé yẹn, kán dẹ̀ wé, kán dẹ̀ wọ̀lú, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Wọ́n pa tíṣà. Bó ṣe dùn èèyàn tó pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ni wọ́n ta sílẹ̀, lẹ́ni tó jáde ńlé, tó níyàwó, tó lọ́mọ, tó ní gbogbo ẹ̀, kò padà wọlé. Bó ṣe dùn yàn tó yẹn, bẹ́ẹ̀ náà ni tàwọn ọmọ tí wọ́n rí kó lọ wá dùn yàn jù. Ó wá já àwọn ọmọ KG classes, yéé yéé, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, wọ́n wá kà wọ́n, wọ́n fi ń súnmọ́ 40. La hawla wala quwwata illa billah. Ha, òkèèrè láti ń gbọ́ tẹ́lẹ̀, ó wọlé dé wẹ́rẹ́. Ta ló safe mọ́ báyìí Ọlọ́run? Ta ló safe mọ́ báyìí Ọlọ́run? Ta lẹni tó kù tó safe? Mo pariwo of recent nígbà tí meeting kan ṣẹlẹ̀ ń Bàdàn. Mo bẹ̀rẹ̀ ńjọ́ náà lọ́hùn, mo ní gbogbo ibi tí màálù bá lọ, lèkélèké máa ń tẹ̀lé ni. Are you sure we are safe? Ṣe sún ọ̀pá safe? Wàláì, wọ́n fọ́n jáde tìmí ni o. Kò sórúkọ bútàn fún mi tán. Ara ẹ̀ ní kíkójọ ganging up tó lọ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Nǹkan méjì ní ganging up yẹn: ọwọ́ ẹ má bu Kírísítẹ́nì, Ẹni tó bá fẹ́ jo lórí, bó bá jẹ́ Kírísítẹ́nì, òfin Ọlọ́run ní ọmọ jẹ́. Bó bá jẹ́ babaláwo, intelligent ọpọlọ ẹ̀ lálò la need. Tó bá jẹ́ mùsùlùmí, wọ́n mú yẹn sọ́wọ́ láti gbàgbó 2023. Ìkejì lọ̀rọ̀ tẹ ẹsẹ̀ gbàlejò orú eléyìí irú àsìkò yìí. Ọlọ́run ló mọ̀ ṣàánú mi. Kálẹ̀ ni tó wíìkì ni wọ́n ti gbàgbé ń tọ̀hún lórílẹ̀ ayé. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Àdánwò wọ̀lú o, àdánwò dé o, àdánwò mà dé ní Ọ̀yọ́ State. La hawla wala quwwata. Àwọn ọmọ ọlọ́mọ bínú igbó ni wọ́n wà ní bí wọ́n ṣe tó àwọn tí wọ́n bá kidnap, tí wọ́n fi wọ́n sínú ilé, òjò ọ̀pá wọn, òrùn ọ̀pá wọn. Láwọn ọmọ tán mọ orúkọ ara wọn tán, wọ́n mọ orúkọ ìyá wọn tán, wọ́n lè dá jẹun, wọ́n lè bá bọ pàǹtì, wọ́n lè dábọ̀ ṣòkòtò, wọ́n sọ́fà rí. La hawla wala quwwata illa billah. Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́.
Alẹ́ ni Ọlọ́run bá là ló lè yọ o.
Ló lè yọ o.
Kàmí mẹ́ni tí ó la Olúwa.
Àmì o, kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi o. Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Bó ṣe wá ń dùn wá lẹ́mìí tó yìí, àwárí àwọn olórí ibú olóṣèlú kan tẹ́tí fẹ́ politicize ti ń ṣẹlẹ̀ yìí. Ta lọ́wọ́ rẹ̀ mọ́? Ta lọ́wọ́ rẹ̀ mọ́ nù gbogbo yín? Mo rí write-up kan táwọn kan kọ jáde, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn sọ pé Ṣèyí Mákindé ò capable. Ṣé ẹ̀yà wèrè sórí yín ọ̀dà ṣe gbèpè látọ̀?
Allah.
Ṣé ọ̀rọ̀ ẹnìkan capable lélẹ́yìí? Ṣé n tẹ́ fi dìbò lélẹ́yìí? Àwọn ọmọ tó bá jẹ́ àwọn ọmọ yín náà wà nínú igbó, how will you feel? Ẹni ọkọ write up yẹn, ìwọ̀nù Ọlọ́nu, àtúbọ̀tán rẹ̀ níwájú Ọlọ́run. Kí ló dé? Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀, ok, tẹ́ ẹ bá ní Ṣèyí Mákindé ni, èyí tó ṣẹlẹ̀ ń Kwara, ṣé gómìnà wọn náà ni ò capable? Eléyìí tó ṣẹlẹ̀ ń gbogbo ilẹ̀ Haúsá tó fi dé Niger, ṣé gómìnà wọn náà ni ò capable? A ní abólèwí ẹni bí olóhùn gbéhùn sí ní ọ̀dá. Tá a bá wà láwọn yín, tẹ́ ẹ báyìí politicize ti ń bẹ́lẹ̀ yìí, à ní rójú tu ọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá rí àwọn ọmọ yìí gbà padà, tọ́nà ó jẹ́ rí padà, ẹni àwọn fi campaign yín, olórí ibú ni. Bẹ́ẹ̀ bá wá rí wọn pa, olórí ibú. Ọmọ ọlọ́mọ, àwọn ọmọ wẹ́rẹ́, àṣì ayé wà wàláyé, àṣì sórílẹ̀-èdè yà. Ẹ̀yin olórí la sì yàn. Kí ló dé? Ẹ ti yà tó sọ yẹn di politics. Ìṣẹ́jú mélòó sí ìṣẹ́jú mélòó nígbà dẹ̀ jẹ́ péjọ kejì jọ́ tẹ́ kidnap àwọn ọmọ làwọn olóṣèlú kan jó kiri. Ṣé bẹ́ẹ̀ ṣe ṣèlú ni? Party wo ló fẹ́ sọ pé òun dá? Ẹ lọ wo bí gbogbo yín ṣe yan àwọn tẹ́ ẹ ní wọ́n dìbò. Èyí tẹ́ bá impose, ẹ sì máa ṣe primary bí ìgbà tí ebi primary kan ló go fẹ́ràn lórí íńtánẹ́ẹ̀tì yẹn, tí n ka one, tí n jump 100, 1, 2, 3, 100, 01, 102, 500, 501, 502, 700. Sẹ́yìn tẹ́ dìbò tá a gbà wípé result tá a bá dì ní ó ṣèjọba lé a lórí, sẹ́yìn náà ni. Àtàwọn tá a impose, àtàwọn tí wọ́n ń ṣerú eléyìí, sẹ́yìn náà nítorí Ọlọ́run. Wàláyé, apàdé níwájú Ọlọ́run. Ẹ ní kú ò láyé tẹ́ fi gba result. Gbogbo yín ti gbàgbọ́ pé bá a ṣe ń bá a lọ yìí, ọ̀rọ̀ ètò òṣèlú Nàìjíríà ó ti wá di ogun. Mo sọ bí wá sí tí mo ṣe lọ, mo ní wọ́n ń replace ara wọn ni. Àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ already láti kúrò, wọ́n takú síbẹ̀. Àwọn tí wọ́n ti kú tàbá àwọn tí wọ́n ti kúrò nípò, ọmọ nkálukú ló nkálukú tún tì síwájú pé ìwọ náà gba fọ́ọ̀mù. Wọn ò ṣe ní rí fọ́ọ̀mù gbà. Ebi ọmọ President Buhari ló ti gba fọ́ọ̀mù. Wọn ò ṣe ní fún wọn ní ticket, wọn ò tó bẹ́ẹ̀. Ọjọ́ wo ni tálíkà tó fẹ́ ráyè? Ọjọ́ wo lọmọ làwọn tí wọ́n tún lu ìṣe tó fẹ́ ráyè? Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́.
Alẹ́ ni ayọ́, alẹ́ ni Ọlọ́run bá là ló lè yọ Kàmí mẹ́ni tí ó la Olúwa.
Ló lè yọ o. Àmì o, kàmí mẹ́ni tí ó la Olúwa mi. Kàmí mẹ́ni tí ó la Olúwa mi o.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Kàmí mẹ́ni tí ó la Olúwa mi.
Mo ti sọ bí wáàsí kan tí mo ṣe kọjá, ó ti pẹ́. Mo ní kíjọba Nàìjíríà, gbogbo bí tá ẹ bá ní national park sí, eléyìí tó bá ti jẹ́ igbó, ibẹ̀ ni àwọn bandit náà ń lò jù. Pàápàá jùlọ, the only igbó tó tóbi jù nílẹ̀ Yorùbá òní Old Ọ̀yọ́ National Park. Ẹranko wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá lọ wò?
Mo ti lọ bẹ̀ bí ẹ̀mẹ́ta rí. Ṣé kìnìún láàrin bẹ̀ ní abẹ́rẹ́? Lẹ́yìn àwọn ẹran tí ń jẹ koríko, àwọn ẹran bíi ehoro, bíi nǹkan kan, àwọn gàlà táwọn ọdẹ ń lọ pa ń bẹ̀. Ṣé torí eléyìí láwa fi igbó sílẹ̀? Mo sọ nígbà náà, mo ní kíjọba ó release ẹ̀ fáwọn aláàfin, ẹ release ẹ bá wọn tó lù yẹn ṣe state and capital, state and federal. Ẹ tó lù yẹn ṣe kó máa jẹ́ Old Ọ̀yọ́, kó náà dodidi ìlú. Igbó yóò kórìíre báwa, àdánwò ní kó wá. Nígbà tí wọ́n wọ Káyàmá, igbó yìí náà ni wọ́n sáwọ́ o. Igbó yẹn ó tóbi gan débi pé ó fẹ́ tó local government mẹ́jọ àbí mẹ́sàn-án ní Ọ̀yọ́ State lóhùn nìkan. Igbó yẹn nìkan, níbi tó tóbi dé, ó link Ọ̀yọ́, ó link Kwara, ó link Niger. Igbó yẹn tóbi gan ni. Ibẹ̀ ni wọ́n ń sá wọ̀. Bí ẹ bá ní nǹkan tẹ́ fi gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ wá nǹkan míì ni, tàbí kẹ́ ẹ tẹ́ kó sójà sí gbogbo bẹ̀, kẹ́nìkan kan má wọ bẹ̀ mọ́. Kí ni gbogbo àdánwò yìí torí Ọlọ́run? Tálámọ̀ tí ó kàn lọ́la, tá a bá ń sọ pé kò kàn wá, kò kàn wá, tálámọ̀ tí ó kàn lọ́la. Ó dàbí ẹni báwọn ọmọ orílẹ̀-èdè yìí gan àti ìṣetán tá a gbàrà wálẹ̀. Tá a bá ṣetán tá a gbàrà wálẹ̀, a time is coming tí gbogbo ọ sọ pé ókè àdìbò. Tẹ́ ẹ bá ti fún wa security, bẹ́ẹ̀ bá fún wa níná, tẹ́ ẹ fún wa lómi, tẹ́ ẹ fún wa ní títì, tẹ́ ẹ fún wa ní pé kọ́mọ kàwé kórí sẹ́sẹ́, ẹ̀dẹ̀ fún wa security, àṣì ayé wa olórí la sì yan. Kò sí gbogbo ibi tó lórí bá ti wà, challenges ọmọ wọlé. Wọ́n fi yín so lórí nítorí ká ẹ lè resolve àwọn challenges tó bá wọlé ni. Quran thumma latus'alunna yawma idhin anin na'im. You will be questioned one day how you govern. Ìdẹ̀ra yín, à ń bọ̀ wá bí yín léèrè lọ́jọ́ tí ò ní sówó, tí ò ní sí sójà lẹ́yìn yín, tí ò ní sí security kan, tí ò ní sí your excellence kankan mọ́, àfọlọ́n tó dá wa. Thumma latus'alunna yawma idhin anin na'im. Ẹ̀ ń bọ̀ wá jẹ́jọ́. Ìjọba Amẹ́ríkà ti pariwo tipẹ́ pé gbogbo àwọn terrorists ayé tí wọ́n tóbi jù, wọ́n ti ń relocate lọ sí West Africa. Tí wọ́n bá dárúkọ West Africa, kò sórílẹ̀-èdè tó pàtàkì jù bẹ́ẹ̀ tó ju Nàìjíríà lọ. Èyí tí wọ́n wọ Mali yẹn, ẹ̀wọ̀n táwọn Mali tí wọ́n fojú wọn rí, ẹ̀wọ̀n tí wọ́n fojú wọn rí. Ìjọba Amẹ́ríkà ń pariwo pa ń pa igbákejì àti igbákejì àti igbákẹta. Ebíjọ́ kejì tí ẹjọ́ tí wọ́n pariwo náà lélẹ́yìí tó ṣẹlẹ̀. Àwọn kìíní yóò ya wèrè tó báyìí tẹ́lẹ̀. Kí ló dé? Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Alẹ́kàtó yẹ́bù kọ́sàmánà bàdà kàtìbí wàsọ ibùlẹ̀ kàtì tàtàlà rèdè mádìfúnà.
وصاحب الخط تحت الأرض مدفونا.
Alẹ́kàtó yẹ́bù kọ́ ìtẹ́ ẹ bá kọ sílẹ̀ kò ní parẹ́.
زمانا بعد
For ages, for centuries, nìtàn ọmọ rìvá pé ń tẹ́ ẹ kọ sílẹ̀ ní nígbà tí yín. Wàsọ ibo lẹ́kàtì ń tẹ́ ẹ kọ sílẹ̀ ò ní parẹ́. Kódà bó jẹ́ pé ní tó kọ nǹkan yẹn sílẹ̀, ó ti kú, ó ti jẹrà lábẹ́ erùpẹ̀, kò ní parẹ́ o. Ẹ máa rántí Ọlọ́run, ẹ máa rántí ọjọ́ tá a pàdé Ọlọ́run. Ibo tí ìkọlá àdánwò wa pọ̀ tó báyìí. Wọ́n wọ ẹ̀sìn ẹ̀lẹ̀ Ọ̀yọ́dẹ̀, Ọ̀yọ́dẹ̀ ń wò pé kò tí ì dọ́dọ̀ àwọn. Ibo ní jẹ́sìn ẹ̀lẹ̀, ibo ló ń jọyọ̀. Wọ́n ti dọ́yọ̀, wọ́n ti dé Ṣakí, wọ́n ti dé Òkè Ògùn, wọ́n ti wọ̀ Ìbàdàn. Àìmọye ìgbà mo sọ bí wàásì kan sometimes ago pé mo à ń ti wàásì kan bọ̀ lóru, agbàna olódó lárí àwọn ọ̀kadà kan tí wọ́n pọ̀ tí wọ́n tó tẹ̀léra wọn. Mo pariwo níbi wàásì yẹn bóyá 2025 àbí 2024. Ẹwà àtìgbà tí wọ́n ti ń yáwọ̀ ni. Níjọ́ tí wàhálà bá dé, mo tún pariwo, mo ní ẹ lọ wo gbogbo ògbóró ilẹ̀ Yorùbá, 90% àwọn tí ń sọ̀kadà, àwọn northerners ni. Wọ́n mọ ilé òǹkálukú, wọ́n mọ̀ ọ̀dẹ̀ òǹkálukú, wọ́n mọ bí òǹkálukú ń gbé. Ọmọ Yorùbá, lẹ́yìn kẹsì ọ̀rá àìsà àìsà, kẹ̀dẹ̀ pariwo lẹ́yìn olóṣèlú, kẹ̀ẹ́jójú ẹ̀sìn, kẹ̀ẹ́jójú wàhálà ńlọ bá tán. Ọlọ́run ó dáa, bẹ́ẹ̀ nìkan ò dáa, bẹ́ẹ̀ ṣe dáa ọ̀la ó sọ, bẹ́ẹ̀ ò ṣe dáa ọ̀la ó sọ, bẹ́ẹ̀ mi ṣe dáa ọ̀la ó sọ, bí n ṣe dáa Ẹ wo kíní kan, intelligent fail wa lóòótọ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe wí.
ọ̀la ó sọ.
Bí ò bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ṣé state ní control sójà ní? Ṣé state ní control ọlọ́pàá ni? Àwọn àìmọye sójà tẹ́mi wọ́n ti tó ti kú dànù lọ́wọ́ àwọn kíní. Tá a wá ní wá solution ni ṣáàdúró dìgbà tẹ́rù bá tó ń bá wọn yàn láti join iṣẹ́ sójà, join iṣẹ́ ọlọ́pàá ni. Ẹ wò ó, for example, gbogbo àwọn security, àwọn sójà tá a kó sójú ọ̀nà, main road làwọn dúró sí. Àwọn people yóò ní dé main road.
Pathway, ọ̀nà làgbẹ́ ni wọ́n á gbà. Bí òsọ́nà wọn lànà ọ̀kadà ni wọ́n ń lò. Tí wọ́n bá lọ ọ̀kadà bí 100 ni ó tó tẹ̀léra wọn. Wọ́n mọ̀ bí wọ́n ṣe rìn láti ẹ̀sìn ẹlẹ̀ tí wàhálà yìí ti ṣẹlẹ̀. Wọ́n mọ̀ bí wọ́n ṣe rìn láti bẹ̀dẹ̀ Kánò tí wọ́n ní já ojú títì ìjọba kankan. Bí wọ́n bá dójú odò, wọ́n mọ̀ bí wọ́n ṣe gbọ́kadà wọn rìn. Gbogbo àwọn ọmọ tí wọ́n kó yìí, kí l'assurance pa ọmọ yẹn sì wà ní within that vicinity? Kí l'assurance pa ọmọ yẹn ò tí ì dé Maiduguri? Ẹ lọ béèrè àwọn tí wọ́n kó ń jọ sí ọ̀tọ̀ ní state tí wọ́n ti kó wọn. State tó jìnnà tẹfẹ́tẹfẹ́ ní wọ́n ti padà dá wọn padà. Ìyẹn àwọn bá àwọn tí wọ́n bá rí dá padà. Bó làwọn ọmọ yóò ṣe ní bọ́ sọ́wọ́ wọn tí wọ́n wàá dàgbà débi pé wọ́n dẹni tí wọ́n máa lọ fún ní training burúkú yìí? Bẹ́ẹ̀ yẹn kú kò nítumọ̀. Ẹ mọ ẹni tí wọ́n pa, wọ́n pa nígbà tí wọ́n pẹ̀ dìyẹ ni. Àwọn ẹlẹ́sìn, ẹ jẹ́ á ronú. Ẹ̀sìn tá a là ń sìn tí ò kó ràn lọ́wọ́ bá society wa, mo ti pariwo tipẹ́. Ẹ̀sìn yóò kó ràn lọ́wọ́. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ìjà tá à ń bára wájà yìí kò kó ìrànlọ́wọ́ kankan bá society wa o. Ó dijọ́ tá a bá tó cooperate, torí tí mùsùlùmí bá rí nǹkan kan tó bá ní no àfẹ́ eléyìí níta ẹsẹ̀ yẹ fún wa security, ààrẹ lòmíì tí ó jẹ́ Christian tí ó ní rárá, ṣé nítorí pé mùsùlùmí ẹgbẹ́ yín kọ́ ló wà ń pò lẹ́ fi ń sọ yẹn? Bó bá jẹ́ pé Christian ló sọ̀rọ̀, mùsùlùmí ó fèsì padà. Tó bá jẹ́ àwọn traditionalist ní, mùsùlùmí àbí Christian ó fèsì. À ń fà á mọ́ra wa lọ́wọ́. Olóṣèlú rí i pé afẹ́ ní nìyí fáwọn láti ṣe tó wà wọn, torí kò sẹ́ni tó lè question wọn mọ́. Gbogbo yín wá jáde, ẹ fẹ́ sọ di politics afàlà àtàkì lórí gbogbo yín dàrú, ẹ yá wèrè ni lórí àwọn ọmọ ọlọ́mọ. Wàláyé, ẹrù ọjọ́ wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dáa, ọ̀la ó sọ, bẹ́ẹ̀ ò ṣe dáa.
Ọ̀la ó sọ.
Ìtí jẹ́ Old Ọ̀yọ́ National Park, bó ṣe fẹ̀ tó, fífẹ̀ Old Ọ̀yọ́ is 2,500 512 kilometre square meter. 2,000 ń ló fi tóbi. Ètò mi yìí gbé díẹ̀ ló kù kó tó gbogbo local government tí ń bẹ ní tí ń jẹ́ Ìbàdàn. Ó wá ju state míì lọ nílẹ̀ yẹn Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ di alágbára, ẹ dìde. Àtẹ̀yin tẹ́ fọ́nbù pálágbára nìyẹn, ẹ dìde. Àtẹ̀yin táwọn èèyàn mọ̀ pé lódodo agbára nìyí, iṣẹ́ dé. Ọjọ́ 3 ti kọjá, tó bá ìtọ́sẹ̀ kan lọ́nà tó lè gbẹ̀yìn ẹ̀ o. Àwọn people yóò kì í ṣe kankan tó dúró. Tẹ́ bá ti ṣe kan, wọ́n tún ẹ tó máa retí òmíì níbi tí ó jìnnà síbẹ̀ yẹn. Ẹ lọ wo antecedent, ẹ lọ wo gbogbo ilé ìtàn ti sẹ́lẹ̀ Haúsá bó sì máa ń ṣe nìyẹn o. Wọ́n ti dójú lélẹ̀ ìwé nìyẹn. School tí ó bá wọ̀ kán ti pa, ilé ẹ̀sìn tí ò bá wọ̀ kán ti pa. Àìmọye ilé tí ń bẹ nínú igbó. Ẹgbọ́n náà sáà ní drone tí wọ́n lè fi sensor gbogbo environment wa mọ́ ni. Gbogbogbò wa, kò sí drone tó lè jagun mọ́ ni. Kí ló dé? Ọjọ́ wo la tó fẹ́ bọ́ńbẹ̀? Ẹ mọ̀ kíní kan dájú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ já lágbára, olóyè Sunday Igboho, iṣẹ́ lóde yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ní jóná lọ yìí ní tí wọ́n yàn yín sí lóde yìí o. Wọ́n yàn yín lólóyè pé ká ẹ máa wá gbádà kiri, ká ẹ máa dé abetí ajá kiri o. Tó bá jẹ́ pàgbára bá ẹ bá jọba sọ̀rọ̀, ìjọba yọ̀ọ̀dà. Gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tẹ́ ẹ máa fi oúnjẹ halẹ̀, ẹ jáde, iṣẹ́ lóde yìí. Gbogbo ẹ̀yin OPC, ẹ jáde. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóyè Sunday Igboho tẹ́ ẹ máa halẹ̀, ẹ̀yin náà ẹ jáde. Gbogbo yín ẹ jáde. Ẹ tí ẹ ṣe kan yí, ẹ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, yín náà ò ní parẹ́. Ẹ dákun, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, nínú ẹni ó fẹ́ràn yín lèmi wá. Mo ń bẹ̀ yín pẹ̀lú orúkọ yín, orúkọ yín ò ní bàjẹ́.
Àmín.
Wọ́n rí i pé South West lẹ ti wá ní ẹ ti bẹ̀rẹ̀ kínní yìí ní South West. Ọ̀rọ̀ ta ni ó wọlé ìbò bó ṣe pàtàkì tó lọ́dọ̀ yín, Ọlọ́run ló mẹni tí ó wà láyé dìgbà yẹn. Ṣé ńgbà wọn bá pa gbogbo ẹni tí ó dìbò tán látò wá sọ pé agbègbèsè, àmọ́ pé ń gbìyànjú bẹ̀tẹ̀ àwọn tó ń frustrate yẹn pọ̀ ló jẹ́ kẹ́mi ò sọ ní wáàsí kan tí mo ti ṣe kọjá. Mo láwọn olóṣèlú tá à ń lò lọ yìí, bàbá President Tinubu, ètò òṣèlú yóò lè fún wa ní result tálíkì àwọn ọlọ́run èdè àbí eléyìí tó jẹ́ yí pé bribery and corruption ní gbogbo ètò kò látòkè tó fi délẹ̀. Mo sọ bí wá sí yẹn, mo ní bàbá Tinubu, ẹ lọ create third force political party, ẹ lọ dá party kan lẹ̀ lábẹ́nú kan mọ́ pẹ́ yẹn ni ẹ finance ẹ̀ tí wọ́n gbàjọba ní 2031. Gbogbo anybody tó bá ti dipò ìjọba múrí, ẹ má jẹ́ kí wọ́n wà ní third force yẹn. Arúgbó sì gbọ́dọ̀ wà ń bẹ̀. Àwọn tí bàbá wọn ti di ipò tó ga jù múrí, ẹ má jẹ́ kí wọ́n wà ń bẹ̀.
Ẹ kó àwọn ajìjàgbara, ẹ jẹ́ wọ́n pọ̀ nbẹ̀. Àwọn ọmọ ìlú, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti wà l'abroad tán ti rí oríṣiríṣi experience, ẹ jẹ́ ká wà ńbẹ̀. Àwọn ọ̀mọ̀wé, ẹ jẹ́ ká wà ńbẹ̀. Àwọn tí wọ́n lè sọ̀sán dòwú, ẹ jẹ́ wọ́n wà ńbẹ̀. Ẹ jẹ́ gbogbo wọn wà ńbẹ̀. Ẹ jẹ́ wọ́n padà find the solution sọ̀rọ̀ electricity, ọ̀rọ̀ security, ọ̀rọ̀ àìníṣẹ́ lọ́wọ́, ọ̀rọ̀ oúnjẹ tó wọ́n yìí. Ẹ mọ̀ bí oúnjẹ ṣe wọ́n tó nígboro lásìkò yìí ni 1 billion rice pé kákò lè rántí bẹ́lẹ̀ yìí. Àwọn tí ń bẹ́ẹ̀ yìí wà láì bí wọ́n ṣe continue ni owó ni wọ́n fi máa ràbò, owó ni wọ́n fi máa tàbò. Ó kálukú ti perfect logistic tí wọ́n fi make sure pàmòrán náà lọ. Àfi kí party mi ò wà tó jẹ́ pé gbogbo ètí ń bẹ nílẹ̀ yìí á kó sẹ́gbẹ́ kan nínú wọn náà padà wá ń bẹ o, bẹ́ẹ̀ tí wọ́n ní jẹ́ àwọn tí wọ́n ti dìpò ńláńlá mú rí. If not, ẹni bàbá rẹ̀ ti ṣe president rí, tí ó bá tún lò irú experience tí bàbá rẹ̀ fi ṣe minister of defence ń jọ sí lòun náà tó lò. Ọmọ Buhari ló tún gba ticket wọn. Ńgbà wo lọmọ tálíkà tó fẹ́ ráyè? Bàbá, ẹ̀yin lẹ sọ yìí pé let the poor breathe, don't suffocate them. We are already been suffocated. Ẹ ṣàánú wa, ẹ lò gbà yí pé èyí tẹ́ ẹ fẹ́ lọ́lọ́run ṣe. Àwọn tí ń bẹ́lẹ̀ yìí ò rẹ́rìn o. Lànà malikun wàlá sálà òrọ̀ àyà wà ó tọ̀nù wàlá sálà Wà á jiná dùn wàlá sálà síláhùn.
òdodo. Síláhùn.
Wà mọ́múlàkàtún wàlá sàbíyánu àyẹ̀kífínà
Minali dawlati anna.
Nualaku
Fi diyari lana bunudu.
Nualaku fi diyari lana wàkàmú ẹn dálé òkú mátìmẹ́rin jáde tààrọ̀hún
Sádàtà wà òmùlẹ̀.
Àfààní lànà malikun aníjọba.
Wàlẹ́ ìsàlà òrò àyà.
Ẹ ń pariwo reformation economy, reformation economy yóò hàn lára àwọn olóṣèlú pẹ́ẹ́pẹ́. Àsìkò yìí ni wọ́n ń gbádùn jù. Tálíkà ní sọ́fà gbogbo owó subsidy, tálíkà ò rábọ̀ rẹ̀, àwọn ni wọ́n ń gbádùn. Lànà malikun
Wàlẹ́ ìsàlà òrò àyà.
Onímọ̀ràn rẹ̀ dà, aládùúgbò rẹ̀ dà? Gbogbo èèyàn jẹ́rìí ọpọlọ Tinubu pé yóò perform, àmọ́ àwọn onímọ̀ràn rẹ̀ dà? Àwọn aládùúgbò rẹ̀ dà?
Wà ọ̀tọ̀ọ̀nù wàlẹ́ ìsàlà òdodo.
A ní àmọ́ bá ìlú wa, gbogbo ìlú wa, gbogbo ibi tó jẹ́ gbó làwọn ọ̀daràn ni wọ́n ti take over. Wà á jiná dùn
Wàlẹ́ ìsàlà
aláwọn ọmọ ogun, irinṣẹ́ ogun tí ń bẹ lọ́wọ́ àwọn bandits, ó power rẹ̀ ju tàwọn ọmọ ogun wa lọ.
Wà mamúlàkàtún wàlẹ́ sábẹ́ àánú kòdó.
Aníjọba jojúmọ́ níjọba ń lọ yáwó lókè òkun, gbogbo owó subsidy kọ̀ kágbèsè tí wọ́n ti
Ayé kìfínà
sílẹ̀. Sódà bẹ́ẹ̀ kó jẹ́ pàwọ́ ní gbogbo orílẹ̀-èdè ayọ́ páàkì sẹ́gbẹ̀ẹ́ kan. South Africa lè wà, Ghana lè wà nílẹ̀ ẹlẹ̀ Ghana, wọ́n lé àwọn ọmọ wa jáde. Sódìgbà wọn bá tó lé wa lamẹ́ríkà, sódìgbà wọn bá tó lé àwọn ọmọ wa ní UK ká tó tún lu wa ṣe.
Ayé kìfínà mìnàlì dáwọ́lá àti àná.
Sódà bẹ́ẹ̀ kéde wa mọ́kànnà kánú ayé wàkàmú ẹ̀yìn dálẹ́ òkú
Hukumati mẹ́rin jáde.
Mélòó mélòó lẹni àyàn sípò lọ́sọ̀jú wa ní state, lọ́sọ̀jú wa l'Ábùjá, lọ́ represent wa, lọ́ ṣe senate, lọ́ ṣe rep, lọ́ ṣe House of Assembly, lọ́ ṣe minister. Tààrà òun sàdátà ẹ̀yin náà máa rí wọn pàwọn aṣíwájú wa ni. Wàláì, ẹrú ni wọ́n níbi tẹ́ ẹ̀rẹ́ wọn lọ. Àbí kí láǹfààní ìlú mi?
Lílé ajá níbẹ̀ wà lákẹ́.
Kìláàbù lílẹ̀ ajá ni ajá tẹ̀ràn pé kọ́ lọ pa ọmọ ìyá rẹ̀ wá, lọ pẹranko ẹgbẹ́ rẹ̀ wá ní ugbó làwọn náà. Wàláì, wọ́n ń kó ìnira. Gbogbo owó allowance lẹ́lọ́ fi tún lu iṣan kálukú náà ní gbo majority owó security vote ń bo lọ́bọ́ sí kìláàbùn.
Lílé ajá níbẹ̀ wà lákẹ́.
Aláàbùnà.
Lẹ́yìn jìnnì dàtí òṣòdò. Aláàbùnà ìjìnlẹ̀ dàtí.
Tí ẹ bá débi tẹ̀rẹ̀ wọn lọ, wọn máa pa gọlọgọlọ kiri ní. Ẹ má jẹ́ wọn orí tèmi wí, torí ìgbà tí ń bá ṣe táàmù mi, ẹ má jẹ́ wọn orí tèmi wí. Senate ò rí bíi tíjọ́ mọ́ tí ó gbóná janjanjan táwọn èèyàn mọ̀ pé yes, àwọn eléyìí ń jà fún wa. Senate Amẹ́ríkà ẹ̀rí bí ṣe ń gbóná lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Rep ò gbóná mọ́, House of Assembly ò gbóná mọ́, ó kálukú di rubber stamp kalẹ̀.
Kílẹ̀ ibo la fẹ́ bá ilé yìí dé? Àmọ́ tẹ́ bá kúrò bẹ́ẹ̀, tẹ́ bá ti dé lu kálukú yín, lẹ́ẹ̀mọ wá ranjú bí lẹ́ẹ̀mọ ranjú bí kìnìún. Àwọn tí wọ́n yàn yín sípò lẹ́ẹ̀dì kìnìún lé lórí. Ibi tó ti yẹ kẹ́ ẹ jà fún lu, ẹ̀ ní jà fún lu. Nítorí náà, ẹ já bẹ̀rù Ọlọ́run ọba tó ní wá gbẹ̀san. Ibo lẹ̀ dáhùn ságbà lọ tí ò ní bọ́ Ọlọ́run? Níbo lẹ̀ dáhùn ságbà lọ tí ò ní bọ́ Ọlọ́run? Síwájú lẹ̀dá ó gbà ní
tí ò ní bọ́ Ọlọ́run?
Abẹ́yìn lẹ̀dá ó gbà ní tí ò ní bá là o. Gbogbo ohun tí ó bá mọ̀, dákun máa ṣe lọ. Ẹnìkan ò ní pẹ̀lú bọ́sà kó ẹ̀fọ́ ara mi. Níbo lẹ̀dá ń sáàgbà lọ tí ó ọmọ akéwùgbẹ̀rù ìtò?
ní bọ́
Mo ní kí ẹ má ṣe kà. Yéé, ọmọ akéwùgbẹ̀rù ìtò, mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la.
Ẹ má jẹ́ láti tó tún kókò mí mọ́. Ẹ tètè gba àwọn ọmọ ọlọ́mọ yìí padà torí Ọlọ́run. Àwọn òbí wọn ò ní gá wọn ní kó wọn ní mílíọ̀nù tí wọ́n kó sílẹ̀. Kí ni ká clear? Àwọn tí wọ́n jẹ́ yìí wo, ìjọba ni wọ́n ń bá jà. Àwa mọ̀ bóyá ìjọba federal níbi ìjọba state ni, ìjọba ni wọ́n ń bá jà. Tó bá jẹ́ pàǹtí àwọn fẹ́ gbowó lọ́wọ́ àwọn àgbàlagbà ni wọ́n kò. Ìjọba làwọn eléyìí target, ìjọba federal àti state. Ẹ yá sẹ́ńtọ́ ṣẹlẹ̀ yìí ní Ọmọlájà. Ẹgbẹ́ ọ̀rọ̀ party, ẹgbẹ́ ju ẹgbẹ́ kan. Bàbá president àti gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹjọ́ jókòó, ẹjọ́ iron ẹ̀ out o. Kẹ́nìkan ọmọ fẹ́ nìkan trade blame o. Kẹ́nìkan ọmọ fẹ́ nìkan trade blame. Kẹ́nìkan ọmọ fi kíní ìṣe politics lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ tó ń tọ̀hún náà bá fẹ́ káwọn ọmọ tòun náà rà nígbà tí ò lérò. Ẹ yà sàn àwọn ọmọ yìí sọmọ lájà o. Ẹ parí tí ń bẹ láàrin ara yín, ẹ bá ní gba àwọn ọmọ yìí padà. Ẹ wá dàpọ̀, ẹ má jẹ́ mi ò tún ṣẹlẹ̀ mọ́. Pàṣẹ ti sọ fúnjọba, ẹ hábọn fún kálukú, ẹja níbọn lọ. Báwọn ará ẹ̀sìn ẹlẹ̀ yàwọ́ ta tí wọ́n bọ́ kálukú bá ní èké, at least èèyàn mẹ́ta bá ní èké, ẹni tí ó wà abúlé wọn ronú lẹ́ẹ̀mejì. Bàbá ròyìn pé wọ́n máa fi ṣèkà, ẹ jẹ́ wọ́n fi ṣèkà, ẹni ọwọ́ bá tẹ̀ náà bá rìn. Ẹ hábọn fẹ́ everybody, wàhálà yìí tó kẹ́ ẹ̀ náà. Subhana rabbika rabbil izzati amma yasifun
Wa salamun ala al-mursalin.
0057818180.